Aláròye máa wí o.
Ó yẹ kí Wike tọrọ àforíjì lọ́wọ́ Ààrẹ Tinubu, ọmọ Nàìjíríà àti sójà tó sọ̀rọ̀ sí Buratai. Ọ̀gá àwọn sójà lásìkò ìjọba olóògbé Muhammadu Buhari, ajagun-fẹ̀yìntì Tukur Buratai, ti fajúro gidi sí ọ̀rọ̀ àlùfàǹsá kan tí mínísítà ìlú Àbújá Nyesom Wike sọ sí sójà orílẹ̀-èdè Nàìjíríà kan, A.M. Yerima, nítorí tí ìyẹn fàáké kọ́rí wípé Wike àtàwọn èèyàn rẹ̀ kò ní í wọ inú ọgbà tí ilé kan wà tí wọ́n fi òun sọ nílùú Àbújá. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 12 oṣù kọkànlá ọdún yìí ní Wike àtàwọn èèyàn rẹ̀ yà lọ sórí ilẹ̀ kan tó wà nílùú Àbújá láti dá wọn lọ́wọ́ kọ́ lórí ilé tí wọ́n ń kọ́ sórí ilẹ̀ náà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu rẹ̀, àwọn sójà kan tí ẹni tó nílẹ̀ náà kó síbẹ̀ yarí kanlẹ̀ pé láé, àwọn kò ní í gbà kí ẹnikẹ́ni wọ orí ilẹ̀ náà, nítorí pé àṣẹ tí ẹni tó ní káwọn máa ṣọ́ ilẹ̀ náà pa fáwọn ni pé ẹnì kankan kò gbọ́dọ̀ dá ẹsẹ̀ wọ orí rẹ̀. Káwọn tí wọ́n wà níbẹ̀ tóó mọ ohun tó ń ṣẹlẹ̀, Wike ti tutọ́ sókè, ó fojú gbà á, ṣe ló ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí sójà náà, ìyẹn Ọ̀gágun A.M. Yerima. Kódà ọ̀rọ̀ náà fẹ́ẹ́ dìjà ńlá sílẹ̀ láàrin àwọn ọmọ ẹ̀yìn Wike àti Ọ̀gágun Yerima, nítorí tí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tí Wike kó lẹ́yìn ka ìwà Ọ̀gágun Yerima náà kún ìwọ̀sí. Bákan náà ló rí lójú táwọn ológun tí wọ́n wà pẹ̀lú Ọ̀gágun A.M. Yerima pàápàá lọ́jọ́ náà. Àwọn pàápàá kò fojúure wo Wike pẹ̀lú ọ̀rọ̀ àlùfàǹsá kan tó ń sọ sí ọ̀gá wọn. Lópin ohun gbogbo, Wike sọ̀rọ̀ burúkú sí Ọ̀gágun A.M. Yerima níta gbangba, tó sì pè é láwọn orúkọ kan tí kò dáa. Lójú-ẹsẹ̀ ni ọ̀gá sójà náà sì fún mínísítà yìí lésì padà lórí ọ̀rọ̀ ìjà tó wáyé láàrin Wike àti sójà ọ̀hún. Ajagun-fẹ̀yìntì Tukur Buratai ti bẹnu àtẹ́ lu ohun tí Wike ṣe sí sójà ilé wa ọ̀hún. Ó ní kì í ṣe ohun tó dáa rárá bí Wike ṣe tàbùkù ńlá bá Ọ̀gágun Yerima níta gbangba nílùú Àbújá lásìkò tó lọ sórí ilẹ̀ kan tó ní kí wọ́n ti dáwọ́ iṣẹ́ dúró yẹn. Ó yẹ kí Wike mọ̀ pé ọ̀gá kan ló sọ pé káwọn sójà òun máa ṣọ́ orí ilẹ̀ náà, ibà wá ọ̀nà míì láti gbà sọ èròǹgbà ọkàn rẹ̀ tàbí kó tiẹ̀ gbìyànjú láti rí ẹni tó fi wọ́n síbẹ̀. Ó gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ Nàìjíríà àti sójà tí Wike tàbùkù rẹ̀ níta gbangba náà. Àwọn ìwà pálapàla tí Wike ń hù níta gbangba yìí jẹ́ ohun ìtìjú ńlá gbáà fún ìjọba democracy tí à ń lò lọ́wọ́ yìí, kì í ṣe ohun tó dáa rárá ni. Bẹ́ẹ̀ ni ọ̀gá sójà tẹ́lẹ̀ yìí sọ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.